Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for following us. And if you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos. And in the comment section, please note the derogative comments, please. Thanks for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ẹ ti rí headline mi. Ṣé rí headline mi? Ìròyìn kan mo bá wí. Ṣé mo online? Hello guys. Mo wọ mọ́tò lẹ́ẹ̀kan yìí ni mò ń jáde. Mo ń lọ síbì kan. Ṣe rí mo fẹ́ issue warning kan nísìn. For the fact that I love the stand of everybody on this case, most especially the Christian Association, from the place of love, from the place of love, anybody tó bá mọ, anybody tó bá mọ sister, kí wọ́n do the right thing at the right time. Èmi ò kí ń jà o. Tí n bá dẹ̀ ní mi ò jà, mo mean ẹ̀ pé mi ò jà. Tí n bá ní mi ò bínú, mo mean ẹ̀ pé mi ò bínú o. For those of you tí ẹ mọ nǹkan tó máa ń ṣẹlẹ̀ lórí social media, tó máa fi sọ pé Lizzy máa ń jà, Lizzy máa ń jà, ẹ jẹ́ kí n explain ẹ̀ fún yín. Ṣe rí àwọn kan wà lórí cyberspace yìí, wọn ò níṣẹ́ lọ́wọ́, àwọn èèyàn gidi ti sá fún wọn, olórí burúkú ẹ̀dá ni wọ́n. Ọlọ́mọ àyíkáyé mú wa, ẹni táyé bá mú ló máa ń wẹ̀ sí wọn lọ́wọ́ o. Àwọn ò níṣẹ́, àwọn máa ń wá material tó máa fi gba bára, tó dẹ̀ máa fi gba monetization. Màá play fídíò kan nísìn. Fídíò tí mo fẹ́ play, mo máa fi ṣe warning. Tí n bá sọ pé mi ò jà, mo mean ẹ̀ pé mi ò jà o. Tí n bá ní mi ò bínú, mo mean ẹ̀ mi ò bínú ni o. Tí n bá ń bínú, màá sọ pé mo bínú. Mo sọ fún yín nǹkan tó kọ̀ dùn mí, kò dẹ̀ bí mi nínú, ó dùn mí ni pé à èèyàn tó yẹ pé tó bá ní issue online, ṣó ti eyín time yẹn lèmi máa ń dúró fún wọn. Kódà time yẹn ni mo máa play music wọn láti lè fún wọn ní support tá a bá lè fún wọn. At the same time, ẹ má push further, ẹ dẹ̀ má push harder. Ẹ má push further, ẹ má push harder. Ẹ rí i pé mo ti manage ọ̀rọ̀ yìí with utmost maturity. Mo lè wẹ́ kéde kọ́ gbogbo èèyàn lẹ́kọ̀ọ́. Tó bá ní talent, má gbé talent ẹ lọ fi wọ́lẹ̀ lọ́dọ̀ àwọn blogger tí ò níṣẹ́. Gbogbo nǹkan tó bá ní láyé, tó bá tọ́lọ́run bá ti pọ́n ẹ lé, tó ní coins lọ́wọ́, tó níṣẹ́ lọ́wọ́, tó ní talent, tó níṣẹ́ tó ń ṣe, má gbé life ẹ lọ wọ́lẹ̀ lọ́dọ̀ àwọn bloggers yìí. Sórí èmi tó bá jẹ́ bí sọ̀rọ̀sọ̀rọ̀, Ọlọ́run fún mi ní ẹ̀bùn ẹ̀ o. Mo dẹ̀ ní àgbọ́yé. Ṣé mo ní àgbọ́yé yẹn? Mo ní àsọfọ́ Mo máa ń fúnyàn ní long rope. Oh, sórí long, long rope tí mo fún ẹ, tó bá já, tí bá kì í yá ẹ mọ́lẹ̀, wàá dé kóòtù o. Tó bá dé kóòtù, mi ní dákẹ́ o. Kò dẹ̀ sí ìsẹ́ni tó gbé mi lọ tó jàre rí, ó máa jẹ̀bi bọ̀ ni, torí mi ò kí ń jà láì má nídìí. Mi ò ní jà láì má nídìí. A ti ṣe birthday mi. Eléyìí tó ń sọ̀rọ̀ sí ni mo fẹ́ play audio ẹ̀, fídíò ẹ̀kẹ́ gbọ́. Mi ò blame ẹ̀. Àwọn tó ṣí ṣọ́ọ̀bù pàrágà fún ni mo blame. Ẹ jẹ́ ká ṣẹ́rí, mo fẹ́ analyse ibi tó ti parọ́ mọ́ mi ń bẹ̀. Mo fẹ́ analyse ẹ̀ ni. Ṣẹ́rí, tẹ bá ṣe ń ṣe show, Ọlọ́run jọ̀ọ́ má jẹ́ ń kó sọ́wọ́ o. Ọlọ́run má jẹ́ ń bọ́ sọ́wọ́ ogun tí mo ti fayé mi ṣe. Jọ̀ọ́ má jẹ́ kí n ṣàgbákò àwọn jobless blackmailers. Ọlọ́run, ìwọ tó ti ń ṣọ́ mi, máa continue láti ṣọ́ mi. Gbogbo tí mo ti fayé mi ṣe, àwọn tí ò níṣẹ́ lọ́wọ́, àwọn olórí burúkú blackmailer, ọ̀lẹ, olè, má jẹ́ kán bà tèmi jẹ́ o. Ṣé rí kinní yìí? Ṣé ń gbọ́ mi? Ẹni ipò tó bá ti wà láyé, choose wisely. Èèyàn méjì ló wà, ọlọ́gbọ́n àti òmùgọ̀. Ìran ọlọ́gbọ́n á máa pè wọ́n lólówó. Bó o bá má ní 1,000 lákàntì lénìí, tó o bá ti gbọ́n, o máa lówó. Ṣe rí ìran òmùgọ̀, kò sí bó ṣe lè great tó, ó máa padà ṣubú, nítorí pé àgọ̀ ni ẹ́. Òun ló fi jẹ́ pé I don't settle with blackmailers, torí kò sí oore tó fẹ́ ṣe fún mi. Wọ́n máa ń ba tèèyàn jẹ́ ni, wọ́n máa ń ba career èèyàn jẹ́. Àwọn ò ní talent, wọ́n máa ba yé ẹni tó ní talent jẹ́. Wọn ò ní career, wọn ò níṣẹ́, wọ́n máa ń ba tèèyàn jẹ́ ni. Now let's listen to this. Show tẹ́ bá ṣe, mo máa fi ṣe analysis fún yín. Since tó ti jẹ́ wípé sister wa, wọ́n ti gbà láti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú yín. You don't understand? Sister mi, ó ti gbà láti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú yín, ó ti gbowó, kò sí nǹkan tó stop ẹ̀ láti má ṣiṣẹ́. Ó kọ̀ kò ṣiṣẹ́ nítorí pé ó pledge loyalty ẹ̀ pẹ̀lú yín. Ṣòwárí loyalty ẹ̀ tó pledge pẹ̀lú yín yẹn, Ọlọ́run nìkan ló lè yọ nínú tó kiri ẹ̀ bọ̀. Ọlọ́run nìkan ló lè yọ. Mo dẹ̀ ti sọ fún yín, mo ní kẹ́ ẹ sún síwájú, ẹ má àdì mi mọ́, ẹ sún síwájú. Ṣó tí mo ń ṣe lọ yìí, tí n bá débi tí mò ń lọ, tí n bá débi tí mò ń lọ, tí n bá cut, tó bá di ìrọ̀lẹ́ málẹ́, màá wá parí ẹ̀. Ṣe rí i pé case Mohbad, ọgbọ́ngbọ́n la fi gba ọmọ Mohbad lẹ́nu wọn tó fi ń tọrọ bárà. Ìyẹn pẹ̀lú nǹkan tó ń dùn wọ́n. Òkú Mohbad tó ń rí fi tọrọ bárà mọ́, gbogbo pátá Mohbad tán lọ kó. Mo fẹ́ kẹ́ gbọ́ kínní ìdàdà, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Àìbá Musa, ọmọ burúkú ni òun bá ń tàn. Orí Ìyábọ̀ Òjó, gbogbo wọn rẹ́rìn bẹ́ẹ̀. Ẹ̀sìn yẹn go global, gbogbo tí gbogbo Instagram ó ti dàrú. Ẹ̀yin TikTok kùndùsì fún yín. Ó ń gbé.
Ẹ ṣe fíìmù ẹ̀ tà, ẹ ṣe fíìmù ẹ̀ níláárí, ẹ ṣe fíìmù ẹ̀ ṣoríire. Àmọ́ birthday Lizzy tó trendy, òun lẹ̀sìn lójú yín. Á ní kẹ́ lọ wá ṣẹ̀ṣẹ̀ yẹn ọmọ ọ̀lẹ. Ẹ ṣe fíìmù, ẹ jẹ̀bi bọ̀ ni, ẹ rẹ́ yẹ. Birthday Lizzy tó ń trendy, òun lẹ̀sìn. Mo fún yín lọ́dún 5 sí i.
Ṣe bíṣọ̀bù pàrágà tán ṣí fún wọ, àárín ọdún kan ló ṣubú. Ọkọ ó ṣubú, àlè ó ṣubú. Àbí wọ́n kọ́ náà fi 5,000 bá sùn tán wá tán spread nudity ẹ̀. Ṣé tó máa tiẹ̀ ń sọ̀rọ̀ èèyàn àfòkú gbà bàtà? Ìwọ tí nudity ẹ̀ spread kiri àgbáyé nítorí ọ̀gẹ̀dẹ̀ 1.5. Ah, àánú sister mi ṣe mí, àánú sister mi ṣe mí. Ọlábánidébè òní bánidá, abánidá òní bánidébè. Àwọn eléyìí wọn ní nǹkan kan tán dìmú láyé lẹ́yìn ìbàjẹ́. Kò sí nǹkan kan tán dìmú láyé lẹ́yìn ìbàjẹ́. Mo gbọ́.
Ẹkùn ọkọ̀ òkè.
Ẹkùn ọkọ̀ òkè ń lè pákó. Iṣẹ́ kò ní, ayé kò ní. Wọ́n ṣe fíìmù wọn rí bá ti ṣe. Olóṣò olódo, wọ́n ya orúkọ wa kò wọ́ọ̀kì. Wọ́n gbé màtíríà látọ̀dọ̀ wa, wọ́n ṣubú. Ìgbà tí ò sájé lára wọn, àwọn ọmọ ilé ti lò wọ́n. Ẹ kì í gbọ́ràn. Mo ní mi ò jà, mi ò jẹ́ fi mí lẹ̀. Mi ẹ̀yin tí you see now that I did not talk. Ṣe rí pé sìn tí n bá ń sọ̀rọ̀, wọ́n á ní Lizzy ń jà. Tí n bá dákẹ́, àwọn náà máa wá fún Lizzy. Ẹ̀yin tẹ̀lé máa ń wá fún Lizzy, ẹ̀sìn yín ló worst jù. Ẹ̀sìn yín òun ló worst jù láyé. Ẹ̀sìn yín òun ló worst jù. Máa sọ fún yín, ẹdùn gílítẹ̀ ṣe lè dúró sórí ọwọ́ ara yín náà. Ẹja máa gbọ́ lọ. Ṣé ẹ̀rí pé jẹ́jẹ́ jẹ́jẹ́ ó ní birthday tèmi, ẹ̀sìn birthday tí mi ò ṣe, birthday tán ṣe fún mi, birthday tí àwọn olówó ọlọ́rọ̀, àwọn èèyàn gidi tán ṣe fún mi. Nigeria of today, kéèyàn tó lè kó millions of naira sílẹ̀, at least mo léèyàn gidi lẹ́yìn. Ṣé àwọn olóṣó olódo fíìmù tẹ́yìn ń gbé kiri, tẹ bá rí èèyàn gidi kan láàrin yín tó gbèrú owó yẹn lẹ̀, ṣe máa ráyè Lizzy Anjorin? Ẹ lè ráyè Lizzy Anjorin. Ọlọ́run ti kọ̀dí àìmọ̀ṣe sí yín. Ẹ lọ wá ṣẹ̀ṣẹ̀ yẹn, ọmọ olè ọ̀lẹ. Ẹ lọ wá ṣẹ̀ṣẹ̀ yẹn, ọmọ yìí. Á ní mi ò jà, mo ní mi ò bá sister mi jà, ṣọ́ràn ni. Ẹ dẹ̀ wá take it personal. Mo ní mi ò jà. Àbí ó wá sọ pé ẹ̀sìn ó lẹ́sìn go global, máa gbọ́ o.
Ẹ̀yin tí TikTok ti kùndùsì fún gbogbo ẹ̀yọ́ ọmọ ẹgbẹ́ mi, gbogbo ọmọ ẹgbẹ́ alábòsí, asọ́jèrè ní tiwa.
Ibi táwa ti ń pèrè àwa lẹ́gbẹ́ aláṣọ, ẹgbẹ́ onílé, olórí burúkú. Yeyeyeye, ẹyà gan, ẹyà gan.
Má worry o, báyìí la ṣe máa máa rí ọ̀tá wọn máa ṣẹ̀sín kiri ayé ni.
So àǹtí Tọ́pẹ́ tí ò bọ́ lẹ́nu mọ́tò lẹ̀sìn. So ṣé nǹkan tẹ plan lẹ̀ fúnra yín nìyẹn, pé táǹtí Tọ́pẹ́ bá ti dé, kò ní bọ́ lẹ́nu mọ́tò? Tí ò bá ti wá bọ́ lẹ́nu mọ́tò, ẹ wá máa gbé kiri. Ọlọ́run tiẹ̀ kú bá mi ṣe tí mi ò tiẹ̀ mọ̀ pọ́n ń bọ̀. Torí sẹ́ pé mọ̀ pọ́n ń bọ̀ ni, ah, 30 set kámẹ́rà tí mo wá lọ sàlẹ̀, tí mo tún wá lọ bẹ̀bẹ̀. Ah, ẹ̀ bá rí màtíríà, ẹ̀ bá rí màtí. Ọlọ́run kú ṣe mi mọ̀ kankan. Ọlọ́run ṣe mi mọ̀ kankan, because ẹ pé mọ̀ pé àǹtí Tọ́pẹ́ wà nù compound mi ni, n bá bẹ́ síta ni. Èmi ò bá lọ finú kan tèmi bó ṣe rí pé mi ṣe máa ń yọ̀ mọ́yàn. Ẹ mọ̀ pé ọmọ alájẹ ni mi, ọmọ ọlọ́jà lèmi. Ọjà aṣọ mo ń sọ o, mo dẹ̀ ń talẹ̀. Ọmọ alájẹ ṣẹ́rí, àwọn ọmọ alájẹ ó ní bá ṣe máa ń yọ̀ mọ́yàn. Tó bá yẹ pé wọn pàǹtí Tọ́pẹ́ wà sálẹ̀ ní, bá bẹ́ẹ̀ lọ sàlẹ̀ ni, bá lọ so mọ́ wọn lọ́rùn ni. Wọ́n bá fídíò mi ibẹ̀ lẹ́tí máa pé set up ní nǹkan tó ṣe. Ibẹ̀ lẹ́ mọ̀, ibẹ̀ lẹ́ máa pé set up ni. Ẹ rí i pé ó ń ká wọn lára, ó ń ṣà ń ká wọn lára, ó ń ká wọn lára. Ẹ you don dey use them dey ṣé kò ká fi wọ́n cruise. Ẹ wo ìmúra kan. Èmi mo ṣe birthday, mi ò dẹ̀ ṣe party, àbí àwọn fans mi sanwó. Ẹ wo ìmúra kankan kan.
Ẹ wò, ẹ máa.
Wọ́n máa ṣẹ̀sìn ẹ̀sìn olóròkù, ẹ̀sìn ọ̀fíútà dẹ̀sìn olórí burúkú.
Olórí burúkú òǹfìtàdẹ̀sìn, olórí burúkú. Tí wọ́n bá rí mi, wọ́n lè sọ̀rọ̀. Tó bá rí mi, ó lè sọ̀rọ̀. Tó bá rí mi, wọ́n lè sọ̀rọ̀. Unfiltered ẹ̀sìn. Èèyàn wà nù shopping mall ẹ̀, ó wà nù ilé onípákó. Lẹ́yìn tó wà nù shopping mall ẹ̀, olóṣè unfiltered ẹ̀sìn. Ìhòòhò ẹ bọ́ síta, ìhòòhò ọmọ ẹ bọ́ síta. Irú kọ́lù ẹ̀sìn wo ni ìhòòhò ọmọ ẹ tó wà ń ta? Olórí burúkú, tẹ́ bá bóyá gbé okó sẹ́nu. Eléyìí ganan pè ní láti inú oyún o. Láàbò kúgbà ìfàtà tí ń gbókó sẹ́nu. Ikú oko ti pa wèrè. Trend kẹ, èmi mo gbọ́dọ̀ analyse nǹkan tó sọ. Tí n bá analyse ẹ̀, á máa dùn mọ́ wọn. Ẹ máa gbọ́.
Ṣó wá sí ẹsẹ̀ bíi toothpick? Àǹgẹ̀rẹ̀ wọ́n ti kìkì mí ní ìdíyín ní ayé mi kí lè bí kọ́ kí ló pè wọ́n fún?
Èmi kọ́ ni mo pa Àǹtí Tọ́pẹ́. Mi ò dẹ̀ lè pe Àǹtí Tọ́pẹ́. Mo máa máa repeat ẹ̀. Mi ò mọ̀ pọ́n fẹ́ pe Àǹtí Tọ́pẹ́. Mi ì lè pe Àǹtí Tọ́pẹ́. Ọlọ́run ò ní jẹ́ ń pè wọ́n fún kí ni? Ngbà tí mi ń ṣe olóṣè olódo bíi tiyín, tí mi ò ń ṣe olórí òkúta bíi tiyín, ṣé Àǹtí Tọ́pẹ́ fẹ́ bá mi ta lé ní àbọ̀ fẹ́ bá mi talẹ̀? Àbá Àǹtí Tọ́pẹ́ fẹ́ bá mi taṣọ? Ẹ kí mo mi ò lè pe Àǹtí Tọ́pẹ́ láyéláyé. Àwọn ti pè mí rí tí mo hánà wọn, tí mo daṣọ àṣírí bò wọ́n. Mi ò nídìí wọn. Àǹtí Tọ́pẹ́ ò ní nǹkan tí mo nídìí. Tí n bá nídìí wọn fún nǹkan mi lọ́jọ́ mi, mo lè pè wọ́n pọ̀. Mi lè pa Àǹtí Tọ́pẹ́ fún birthday mi. Èmi kọ́ ni mo pè wọ́n. Àwọn Christian tó jọ̀rẹ́ mi, tó fẹ́ràn mi, tí wọ́n fẹ́ràn ipa rere tí mo ti kó nínú ìgbésí ayé àwọn èèyàn, àwọn ni wọ́n pe Àǹtí Tọ́pẹ́ by mistake. Tírú ò ní ṣẹlẹ̀ mọ́ láyé, tírú ò ní ṣẹlẹ̀ mọ́ láyé láyé. Mi lè pe Àǹtí Tọ́pẹ́. I don't call people. Alhaji Wasiu Ayinde, bí mo ṣe fẹ́ràn wọn tó tán fẹ́ràn mi. Ó mọ̀ pé mi máa ń defend wọn bí, èmi ni spokesperson wọn bí. Bẹ́ẹ̀ lọ́wọ́ wọn pé ṣé mo pè wọ́n rí fún birthday mi? I don't invite people for my birthday. I don't do it. Èmi kọ́ mo pè wọ́n. Mi lè pa Àǹtí Tọ́pẹ́. Ń dá lórí kìíní. Èmi kọ́. Point of correction, èmi kọ́. Ọlọ́run ò ní jẹ́. Èmi kọ́, èmi kọ́, èmi kọ́, èmi kọ́, èmi kọ́ láyé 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 láyé. Èmi kọ́ mo ṣe bẹ́ẹ̀. Ọwọ́ mi rèé lókè. Sọ fáǹtí Tọ́pẹ́ kán mú phone number mi síta, date and time. Ẹ jọ̀ọ́, ó wà important, ó wà important gan. Ẹ jẹ́ n type, ẹ mọ́, ẹ mọ́, ẹ jẹ́ n type sí. Ó wà important. Ẹ jẹ́ n type. Ẹ ṣe, ẹ jẹ́ n type. Èmi kọ́ o, èmi kọ́ mo pè wọ́n.
Ojú ti wèrè kò lè rí nígboro.
Irọ́, ẹ̀yin lójú tì tẹ́lẹ̀ rìn gbòòrò. Ẹ̀yin lẹ ẹ ṣòwò ṣọ́ọ̀tì, ẹ ṣe fíìmù ṣọ́ọ̀tì, ẹ wálé ayé ṣọ́ọ̀tì. Wọn ò bí yín da ilé lè rìn gbòòrò. Ẹ ní nǹkan tẹ́ lè fi rìn gbòòrò. Ẹ láṣọ lọ́rùn tẹ́ lè fi rìn gbòòrò. Ẹ níwà rere tẹ́ lè fi rìn gbòòrò. Ẹ ráyé wá tẹ́ lè fi rìn gbòòrò. Ẹ lókìkí, ẹ lálùbáríkà, ẹ tún ráyé wá tẹ́ lè fi rìn gbòòrò. Kò sí nǹkan kan tó dálé ayé tọmọlúàbí lè fi rìn gbòòrò tẹ́ ẹ ní.
Èmi lè rìn gbòòrò, èmi lè rìn ní gbòòrò kí n yàn fanda. Ẹ̀yin lè rìn gbòòrò. Ẹ̀yin ló lè ọ̀lẹ àtòbò jẹun alápá má ṣiṣẹ́. Ẹ̀yin lẹ lọ set mi up. Mo dẹ̀ sọ ó sọ, ẹ̀yin lẹ lọ set mi up. Tẹ́ rò pé ẹ fẹ́ fi dójú tì mí, àmọ́ Ọlọ́run dójú tì yín ní lọ́pọ̀ lọ́pọ̀. Ó rí pé ẹ lè sùn, ẹ lè wo. Ayé ò fẹ́ rí yín mọ́, ayé ò fẹ́ gbọ́ yín mọ́. Ayé ti rí pé ẹ sí fún ti Kristi. Ayé ti rí pé títí èṣù ni yín. Ẹ̀yin lẹ gbọ́dọ̀ rìn mọ́ ń gbòòrò. Kì í ṣe mi, èmi kọ́. Èmi ò jalè bíi tiyín, mi ò lu jìbìtì bíi tiyín, mi ì tọrọ bárà bíi ti tiyín, mi ò fòkú ọmọ ọlọ́mọ gba donation bíi tiyín. Kí ló wá mú mi tí mi ò lè rìn gbòòrò? Ọjọ́ táwọn èèyàn ti ń ralẹ̀ lọ́wọ́ mi, mò ń deliver ilẹ̀. Ọjọ́ tó ti ń ra gold, mi ò ta pàǹdà fún wọn. Ọjọ́ tó ti ń raṣọ lọ́wọ́ mi, bàbá luxury máa ń tà. Orí pórí ilẹ̀ mi ni mo lọ yẹn. Ẹni tó bá jalè ló bọmọ jẹ́. Tom Jones tẹ́ ti kígbe olè gan, ẹ ṣẹ̀sín apá ìbẹ̀rẹ̀ nínú map. Ẹ̀yin tẹ́jọ́ team up, tẹ́jọ́ set me up láti bà ọjọ́ ìbí mi jẹ́, ẹ̀yin lẹ lè rìn mọ́ gbòòrò. Ẹ̀yin lójú tí ẹ̀yin lẹ ṣẹ̀sín títí ayérayé. Ẹ̀yin láyé ò ní gbọ́ mọ́, ẹ̀yin láyé ò ní rí mọ́, ẹ̀yin lẹ ní lè rìn mọ́ nínú ayé. Gbogbo Ọlọ́run, kì í ṣe mi, kò kì í ṣe mi. Ẹ̀yin ni ẹ̀yin olè ọ̀lẹ, opportunist ni yín. Ayé rò pé títí Kristi ni yín, àmọ́ ojú ayé ti rí báyìí pé ẹ̀dákẹ́dá ní, ẹ̀dá ibi ni yín, ẹni bí ni yín. Bí mo ṣe ń bò yín láṣìírí tó, ẹ ṣáà fẹ́ káyé mọ̀ pé ẹ ti set mi up, ẹ ti mí nì mí. Látijọ́ ọjọ́ tí mo ti ń sọ fún gbogbo àgbáyé pé a ní apànìyàn ni yín sẹ́, ìkà ni yín, ó ṣẹ̀ṣẹ̀ ń yí àwọn ayé ní báyìí. Bí mo ṣe ń daṣọ àṣírí bò yín tó, ẹ gbà tó rẹ́ni ẹ̀sìn ni yín, ẹni èpè ni yín. Tẹ́ ẹ bá ṣẹ̀sìn yẹn kọlẹ̀, ẹ̀ ní dákẹ́. Ẹ̀yin lẹ̀ lè rìn gbòòrò. Kì í ṣèmi Àkànkẹ́, kì í ṣèmi ẹ̀gàn mi dògo. Mo rìn, mo yan fanda. Tolúwa ló máa ṣẹ, tolúwa ló máa ṣe kí ni, tolúwa ló máa ṣẹ, kì í ṣe títí ènìyàn. Olúwa ló máa ṣẹ. Ó rí pé mo ń lo maturity fún yín, ọkàn ya yín ò balẹ̀. Ẹ ṣáà fẹ́ káyé mọ̀ pé set up ní sẹ́ẹ̀, ẹ ti plan kínní yẹn sílẹ̀, ẹ wá sọ báyìí, ẹ wá ṣe báyìí, ẹ fẹ́ káyé. Mo dẹ̀ ń bò yín láṣìírí, ṣùgbọ́n ẹ wò pé irọ́ sẹ́, àfi tẹ́ bá ṣẹ̀ sí. Ẹ wò pé àfi tẹ́ bá ṣẹ̀sín, pé tẹ́ ẹ bá ṣẹ̀sín yẹn o, ẹ ní lọ. Ẹ wò pé tí ẹ bá ṣẹ̀sín yẹn, ẹ ní lọ. Ẹ̀yin lẹ́ni ẹ̀sìn lẹ́ni lánàá, ẹ̀yin lẹ́ni ẹ̀sìn lẹ́ni lánàá, lọ́la, ẹ̀yin lẹ́ni ẹ̀sìn títí ayérayé. Òkè téńté ni mo wà, inú kan ló gbé mi lékè. Orí pé kàkà kí n bínú, mi ò tún bínú, torí Ọlọ́run ti gbèjà mi jà. Ṣé mo mọ̀ ọ̀rọ̀ sọ tó gbogbo àwọn tó ń dúró fún mi ni? Ṣé mo mọ̀ wá wù fún wọn ni? Ṣé mo mọ̀ wá wù níwájú wọn? Àmọ́ ti rí àwọn abiyamọ tán ti dìde. Mo rí àwọn Christianities, mo rí impact wọn. Tó bá jẹ́ pé bí àwọn Kristẹni ṣe dúró fún ìwà ìbàjẹ́ yìí la rí àwọn mùsùlùmí wa tó dúró ńgbà tí Tom Jones, bóyá kò bá máa wọ̀ yín láṣọ dé bẹ́ẹ̀ ṣe ṣe yìí. Ẹ̀yin lẹ́ni ẹ̀sìn, èmi kọ́ lẹ́ni ẹ̀sìn. Ah, iṣẹ́ ọwọ́ èèyàn ló máa ń fi èèyàn ṣẹ̀sín. Béèyàn bá jáláburú bíi tiyín, yóò ṣẹ̀sín. Béèyàn bá ń barí ayò èèyàn jẹ́ bí irú tiyín, yóò ṣẹ̀sín. Béèyàn bá ń lu jìbìtì bí irú tiyín, yóò ṣẹ̀sín. Béèyàn bá ń fi òkú ọmọ ọlọ́mọ gba bára bí irú tiyín, yóò ṣẹ̀sín. Nínú gbogbo aburú láyé yìí téèyàn fi ń ṣẹ̀sín, mo dúpẹ́ pé Ọlọ́run ò dá kankan mọ́ mi débi páyé máa ká kankan mọ́ mi lọ́wọ́. Ire ni mo yàn, ire ni tèmi. Ẹ̀yin lẹ ṣẹ̀sín. For the fact wípé kò sí problem, for the fact wípé ẹ náà ó ní tọ́ba bẹ̀lẹ̀, for the fact wípé àwọn èèyàn tó mọ̀rọ̀ sọ jù mí lọ, àwọn èèyàn tó gbọ́n jù mí lọ, wọ́n ti dúró tán. I will remain calm.
I will only say the truth. I will only expose you guys, but I will remain calm. Aburú tẹ́ ẹ ṣe fún mi, ṣé ti lọrin ni kí n sọ ni? Ṣé ti Tom Jones ni kí n sọ ni? Tí bo ni mo fẹ́ kà? Tí n bá sọ̀rọ̀, mi ì ní jẹ́ kárí rí yín tán bẹ́ẹ̀ ṣe máa ń pàdé àpòpọ̀ lọ́pàá yàn. Bí n bá sọ̀rọ̀, àṣírí yín ò ní tú bẹ́ẹ̀ ṣe máa ń fa àwọn èèyàn ṣẹ̀sín, fi wọ́n ṣe yẹ̀yẹ́ lọ́jọ́ nǹkan ayọ̀ wọn. Bẹ́ẹ̀ ṣe ti jẹ́ kọ́pọ̀lọpọ̀ èèyàn gbóògùn jẹ, bẹ́ẹ̀ ṣe ti sọ ọ̀pọ̀lọpọ̀ di aláìsàn tí wọ́n fi ń tọrọ owó. So I will remain calm. Mi ní sọ nǹkan kan, mi ní sọ nǹkan kan. Ok, máa pè ẹ́.
Ó máa ṣẹ̀sín ẹ̀sìn.
Ẹ ṣe ta.
Ìwọ ló ń ṣẹ̀sìn. Ẹ̀yin lọ̀tá mi, ẹ̀yin lẹ máa ṣẹ̀sín kú, ẹ̀yin lẹ máa ṣẹ̀sín kú.
Ẹ má worry o. Báyìí la ṣe máa máa rí ọ̀tá wọn máa ṣẹ̀sín kiri ayé ni.
Ẹ̀yin lẹ ń ṣẹ̀sín lọ́wọ́lọ́wọ́ tẹ́ ẹ lè bọ́ ń bẹ̀ tọmọtọmọ yín. Ẹ̀yin lẹ̀sìn kàn, ẹ̀yin lẹ ń ṣẹ̀sín. Ẹ̀sìn yìí pọ̀. Ayé yín tó ti bàjẹ́ yìí ò lè látúnṣe mọ́. Íméjì yín tó ti bàjẹ́ yìí kò lè látúnṣe. Gbogbo orí kan lèèyàn ń ṣẹ̀. Àwọn orí kan wà, gàgà orí tó bá mì ní rere síyàn, béèyàn bá ṣẹ̀, irú ẹ̀dá bẹ́ẹ̀ ò ní ráàánú gbà mọ́. Ẹ̀yin lẹ ti ṣẹ̀sín tẹ̀ ní ráàánú gbà mọ́. Ẹ̀yin ni, kì í ṣe mi. Èmi kọ́, mi ò ṣẹ̀sín. Mi ò gbowó lọ́wọ́ èèyàn kí n dùpù ẹ̀ bíi tiyín. Mi ò bá yé èèyàn jẹ́ bíi tiyín. Mi ò lépa yín. Ẹ gbé nǹkan oríire lẹ́rìí kí n máa lépa yín, kí n wá lọ máa báwọn èèyàn kan wá plan mọ́ yẹn máa dójú ti. Ẹ̀yin lẹ ń ṣẹ̀sín. Gbogbo ayé ti rí yín pé apànìyàn ni yín. Gbogbo àgbáyé ti rí, wọ́n ti rí yín. Ẹ̀sìn tẹ̀ ń ṣe yẹ ní bọ́m̀bẹ̀. Nígbà tí mò ń sọ ní ìjẹta, mo ní pàkúté tẹ́ dẹ́ sílẹ̀, mo ló ti mú yín. Mo ní ẹ máa lọ wájú, mo ní ẹ má fi tiyín kọ́ mi lọ́rùn. Ẹ dúró sọ́hùn, ẹ rò pé mo gọ̀ ni. Oh, ju súpì fún súpì ni. Ẹ fẹ́ gbé gbogbo Kìrìsìtẹ́nì àgbáyé against mi. Irọ́ lẹ pa. Òtítọ́ ti fojú wọn, bèbí ti ṣẹ́jú. Ẹ ti ṣẹ̀sìn, ayé yín ti ta. Gbogbo àgbáyé ti rí i pé mo ní ẹ̀sìn jù yín lọ, mo ní ìmọ̀ jù yín lọ, mo ní ọpọlọ, mo ní ọgbọ́n jù yín lọ, mo di ní ìwà tó dáa jù yín lọ. Gbogbo àgbáyé ti rí. Èmi níṣẹ́ lọ́wọ́, ẹ̀yin ò níṣẹ́. Ẹ dẹ̀dẹ̀, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ni ẹ ṣe ẹ̀sìn yẹn ni kalẹ̀kalẹ̀. Ẹ máa gbọ́.
Ṣẹ̀sín ẹ̀sìn olóròǹbó, ẹ̀sìn unfiltered ẹ̀sìn.
Ṣe gbọ́?
Olórí burúkú olòṣó wá sí ẹsẹ̀ bíi toothpick.
Ṣe gbọ́?
Àǹgẹ̀rẹ̀ wọ́n ti kìíní mi nídìí yín ní ayé mi kí lè bí kò kí ló pè wọ́n fún ojú ti wèrè kó lè.
Ẹ̀yin ni wèrè, ẹ̀yin lójú tì. Èmi kọ́ mo pè yín. Àwọn tó rò pé ní Kristi ló pè yín, tí wọn ò mọ̀ pé tẹrun ara ni yín. Mi ò lè pè yín láyé láyé, mi ò lè pè yín. Kí mo fẹ́ pè yín ẹni ibi fún? Ẹ̀yin ìkà, ẹ̀yin tẹ́ máa ń bọjú ayé ọmọ ọlọ́mọ jẹ́, tẹ́ ẹ mọ́ ti yín sábẹ́ mírímírí, ẹ̀yin tẹ́ ń ṣèkà, ẹ̀yin tí ẹ ní Olúwa. Èmi kọ́ ni máa pè yín. Mi ò ń gbé sàárà mi kọjá mọ́ṣáláṣí. Mi ò ń yàn rẹ́, mi ò ń yan godfather, godmother. Mo ti sọ́rí láìmọye ìgbà pé ẹni aburú ló pọ̀ nínú yín. Mo ti sọ pé gẹ́gẹ́ bí ọmọ kékeré tó bá ń dàgbà, the beginning of your downfall is to go and choose godfather or godmother. Kò yé yín? Àwọn màmá dáadáa tí mo ní níbí, mo mọ̀ wọ́n. Àwọn ìyá alálùbáríkà, àwọn ìyá Adébímpé, àǹtí Olúṣọlá Yusuf, mo mọ àwọn ìyá dáadáa tí mo ní. Èmi kọ́ ni máa pè yín. Níbo níbo mo ti fẹ́ pè yín? Èmi kọ́, mi ò pè yín. Mo fẹ́ káyé rí yín tán ni. Ẹni tó ti gbé ìjà fún Ọlọ́run kò kí ní gbé wá jẹ́ ìyẹ̀wò mọ́ ni mo ṣe fún yín. God has fought my battle. A ní ẹ rò pé màá ṣe bẹ́ẹ̀ di ọdún yìí. Ẹ rò ó, ẹ ti rò pé ọ̀tá mi máa wà nù sàárẹ̀ àbínú ẹ̀wọ̀n. Nígbà tẹ́ ti rí i pé mo escape lọ́rin yẹn, mo mọ̀ọ́mọ̀ dákẹ́ káyé rí yín tán ni. Mo mọ̀ pé ṣe set up Birthday mi yẹn ni. Àmọ́ mo dúpẹ́ pé iyì lọ́lọ́run fi rà fún mi, ògo ló fi gbé fún mi, owó ló fi gbé fún mi, ọlá ló fi gbé fún mi. Ẹ̀yin lẹ ṣẹ̀sín tẹ̀lé rìn mọ́ títí ayé. Ẹ̀yin lẹ ń ṣẹ̀sín. Ó mọ̀ pé irú ìró ń borùn ní gbogbo yín, irú àwọn a máa ráhùn e. Ẹ̀dá tó bá dúró síbi ìṣerere ọmọlàkejì, tán bá gbé ìbọn lé lórí, á ní irọ́ o, ibi ìṣerere ni mo fẹ́ dúró sí. Ẹ̀dá tó bá máa ń já ògo bọ́ kò ní ìdí advice kó tó rí ògo bọ́. Àmọ́ tó bá wò ó pé ó fẹ́ rí ògo bọ́, tí Ọlọ́run wò pé ògo yìí, ibi tí mo tò ó sí, oore ló ń ṣe, Ọlọ́run á mú padà nílé, á plug ẹ̀ sọ́hun padà. Ẹ lọ gbé jẹ́ forí. Ẹ̀yin lẹ́ ń ṣẹ̀sìn àgbáyé lásán. Lo rò pé mo dákẹ́ ni? O rò pé mi ò mọ̀ pé ń bọ̀ wá fún birthday mi? O rí pé a day to my birthday, 2 days, 3 days, mo ti sọ pé mi ò sí nílé o, mi ò ṣe birthday o, mi ò ṣe gbá, mi ò ṣe. Àwọn Kìrìsìtẹ́nì tó mú ẹ̀sìn wọ̀nyàn ṣe ló fi owó wọn, ọlá wọn, ipò wọn, àwọn náà fi pè yín. Àwọn tí ò mọ̀ yín ló pè yín. Èmi ò lè pè yín láyé. Mo fẹ́ kó o dá padà, kó o kó jẹ́ kó ló sọ bẹ́ẹ̀. Èmi ò lè pè yín. Ó di ẹ, èmi ò lè pè yín o. Gbogbo bẹ́ẹ̀ ṣe set mi up pátápátá, wàá rí i pé ẹ rọ́rọ̀ sọ, ẹ rí explanation kan ṣe, ẹ rí nǹkan kan sẹ, ẹ rí explanation, ẹ lè sọ pé Lizzy ṣe ẹ tẹ̀ tún. Àwọn èèyàn ní àbájá ni, àbáṣẹra wa ni. Mo ṣẹ̀ wá ń call attention. Shut up, shut up, ẹ̀yin lẹ ṣẹ̀ sí. Mo ṣẹ̀ wá ń call attention àwọn èèyàn wípé ṣọ́ ń rántí wípé ẹ ṣẹ̀sín níbi few weeks ago, tí mo dẹ̀ dúró, tí mo ń fi ẹ̀bùn tí Ọlọ́run fún mi láti fi support yín, tí mi ò mọ̀ pé ọ̀tá ni yín. Ìyẹn ló dùn mí jù láyé pé Olúwa, kí ló dé tó o ṣe ń jólúwa, tó o jẹ́ sí ikùn aṣebi ká mẹni tó fẹ́ ni? Kò kí ń ṣe ìyẹn, nítorí pé Olúwa ń jẹ́ Olúwa. Ẹ̀rù ẹ̀ dẹ̀ ń bà mí síbẹ̀ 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 sí i. Ẹ̀rù Ọlọ́run jẹ́ kẹ́rù òun máa bà mí. Quiet moment mi ni mo wà láti jẹta pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ yẹn. Tó bá jẹ́ ni tí mo kórìíra, kò ní dùn mí. Tó bá jẹ́ ni tí mi ò nífẹ̀ẹ́ sí, kò ní dùn mí. Tó bá jẹ́ pé ni tí èmi náà ti làkàkà láti add value mọ́ ni, kò ní dùn mí. Ṣùgbọ́n ẹni tí wọ́n ń bi mí ní some days ago pé ẹ má mà jẹ́ kán identify ẹ̀ mọ́ yín, ó hùwà báyìí fún bàbá ọmọ ẹ̀, mọ́ wá ní irọ́, ẹ jẹ́ kán identify, ológo ni, kò gbọ́dọ̀ ṣubú. Èmi ò mọ̀. Nǹkan yẹn ló wá ń ṣe pé Olúwa, lórí tó ṣe rí báyìí, ò bá jẹ́ ká máa rínú ara wa. Wọ́n fi owó pe ènìyàn, èèyàn wá bá mi náà láńlá mi. Ẹni yẹn lòun ò bọ́lẹ̀, kò dẹ̀ bọ́lẹ̀. So ńgbà tẹ́ni ò bọ́lẹ̀, báwo ló ṣe wá jẹ́ ẹ̀sìn fún èmi? Ẹ̀yin ló jẹ́ ẹ̀sìn fún. Ẹ̀sìn yín ni lẹ́nìí, ẹ̀sìn yín ni lọ́la, ẹ̀sìn yín ni títí ayérayé àrọ́mọdọ́mọ. A máa tọ́ka sí yín fún àwọn ọmọ wa pé àwọn wọ̀nyí ló ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn abatẹnijẹ́ láti bà ènìyàn láyé jẹ́. Bẹ́ẹ̀ ni a máa sọ fún àwọn ọmọ wa pé àwọn wọ̀nyí, wọ́n sásá bí ògo Ọlọ́run láti deceive ayé, láti bà ènìyàn lórúkọ jẹ́. It takes a blackmailer to defend a blackmailer. It takes a destroyer to support a destroyer. Kí ló dé tèmi ò ṣe sopọ̀ mọ́ yín láti bayé Ọ̀ọ̀ni jẹ́? Kí ló dé tí mi ò ṣe sopọ̀ mọ́ yín láti bayé Wàsíù Àyìndé jẹ́? Kí ló dé tí mi ò ṣe sopọ̀ mọ́ yín láti bayé ọ̀pọ̀lọpọ̀ ọmọ ológo jẹ́? Kí ló dé tí mi ò ṣe sopọ̀ mọ́ yín láti máa bá yín fi òkú Mohbad gbowó? Nítorí a kò kọ́ mi bẹ́ẹ̀. Nítorí pé mo ka Bíbélì mi, mo mọ ohun tó ń jẹ́ Bíbélì. Mo ka Quran, mo mọ ohun tó ń jẹ́ Quran. Mo dẹ̀ mọ ohun tí wọ́n ń pè ní èpè àti ègún nínú ìṣẹ̀ṣe. I will never be part of destroying other people's children, even at the point of death. Gbé ìbọn sí mi lórí, máa dúró sí orí òtítọ́ mi. Ẹ má push ẹ̀ further. Tẹ bá push mi further, ẹ jẹ ẹgba. Oh God of Nazareth, ẹ stop ẹ, ẹ stop ẹ. Don't push me further, stop it. Mo mọ nǹkan tó ń pè ní ògo. Mo dẹ̀ mọ ìtumọ̀ kí èèyàn fi ayé ẹ̀ kó ọrọ̀ jọ. Yíyọ ẹkùn mi tó jókòó o, dídákẹ́ mi, mo mọ tí mo ṣe o.
Mo ti fi gbogbo nǹkan lé Olúwa lọ́wọ́, kó la dájọ́ tó tọ́ fún yín. Nígbà tẹ pàdé mi Tom Jones, tẹ kígbe olè lé mi lórí. Nígbà tẹ lọ sí kóòtù, tẹ lọ yọ case, ṣé mo sọ̀rọ̀? Àmọ́ ọ̀run fọhùn, ilẹ̀ gbàbọ̀dẹ̀ fún yín ní Tom Jones. Ẹ kó sí lọ, kó rí burúkú lọ.
Stop shouting my name. I'm not tó ga nínú. Màámi tó ga nínú ayé ẹjẹ́ fi ní kọ́lá tí wọ́n. Ẹ má gbẹ wọ́n fi ṣe pòsà pòsà pòsà. Ààrẹ sábà ojú ìyá ìyá jùlọ àwọn ọlọ́kọ̀ ti gà.
Irọ́, ẹ̀yin ni kẹ́ ẹ pẹ̀lẹ́, ẹ̀yin lẹkún tọ́ sí.
Ó jáde lára ẹgbẹ́.
Ah, ah, ah.
Ẹ̀sìn yìí.
Ẹ̀yin lẹ ṣẹ̀sín.
Wọlé.
Ẹ̀yin lẹ ṣẹ̀sín, èmi kọ́ ni mo lẹ̀sín. Mo máa analyse gbogbo fídíò gbogbo yín. Ẹ jẹ́ baríbakú ìyà. Gbogbo fídíò tẹ́ bá ṣe nípa bẹ́ẹ̀dẹ̀ ẹni máa analyse. Ẹ jẹ́ ìyà. Èmi tínú mi ń dùn pé gbogbo ayé padà rí yín tẹ́ ṣẹ̀sín. Èmi Àkànkẹ́, èmi tínú mi ń dùn. Ah. Tẹ́ yóò bá ṣe àmọ́ ẹ tó máa ṣe, tó bá jẹ́ bigger plan lẹ́ni fún mi tí ò ń ṣe léyìí ńkọ́? Guys, see you soon, see you soon, guys.